Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà là sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wa ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Owó owó bàbá dábò ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Olómi lẹ́fẹ̀ẹ́. Ìgbòho ṣá. Yóò fi mọ̀ kí mọ̀ ẹkùn ọkọ̀ Fúlàní. Èṣù táwọn ṣá. Ọmọ Ìgbòho ṣá. Ọmọ Ìgbòho ṣá. A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so. Kálágùtàn mágùtàn so. Ojú lẹ́kùn bá ìlú ẹkùn lé. No nation, no nation, no nation, no nation. Bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ní ìràwọ̀ Oòduà o. Àti rọrìn ìrọ̀tà torí odò onílẹ̀kẹ̀ omi èṣù bàtà nílẹ̀kẹ̀ odò. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làjọ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun. Ó sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹ̀rú mọ́. A ò ṣẹ̀rú mọ́.
Ànàpá ń bẹ yẹ̀ wò.
Ìgbòho ṣá o, ṣá o. Ìgbòho ló ṣá, bíkà ló ṣá o. Tí bá ní ta ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì Ìgbòho ṣá o. Masbella Entertainment and TV. Bàbá bá ṣe lọ́kùnrin ká máa lọ gbé gbòmògì nílẹ̀ díẹ̀ tó kún ìmọ̀bọ̀. Kò sí kankan àti lọ àti bọ̀ ní bá ní ká bá ṣe dé. Làwọn bá àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Nílé bàbá lẹ́gbàá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta la ní ṣètì Sunday. Àwọn aláwọ̀ Sunday Ìgbòho, èèyàn máa ń gbàyà. Kò dìgbà tó bá sọ mo mọ aláyùbá o.
Dẹ́sẹ̀dẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ
A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, alágùntàn mágùntàn so, ojú ẹkùn bá ìlú ẹkùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bíi Professor Banji Akíntóyè. Bàbá kẹ́kẹ́ Professor Banji Akíntóyè. Àní kẹ́kẹ́ èèyàn yèyé kú máa ní o. Yèyé kúkú. Màmá màmá lè jẹ ẹyẹ onígbórí ìtẹ́. Ó ṣàìsàn láyé.
Thank you very much.
Bàbá ẹ̀gbá ní gbogbo Ẹ̀gbá èèyàn aláyọ̀bá.
Mommy made me cry as well.
Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa gbà yá. Fídíò fàyà láyé àwọn page. Ó kí ẹ sábẹ́lẹ̀. Ìgbà àkùsẹ̀ mi ò pẹ̀lú gbogbo àwọn
Do you have any two more plates?
Ìràwọ̀ Oòduà.
A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojú ẹkùn bá ìlú ẹkùn lé.
Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà là sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wa ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Owó owó bàbá dábò ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Olómi lẹ́fẹ̀ẹ́. Ìgbòho ṣá. Yóò fi mọ̀ kí mọ̀ ẹkùn ọkọ̀ Fúlàní. Èṣù táwọn ṣá. Ọmọ Ìgbòho ṣá. Ọmọ Ìgbòho ṣá. A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so. Kálágùntàn mágùntàn so. Ojú ẹkùn bá ìlú ẹkùn lé. No nation, no nation, no nation, no nation. Bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ní ìràwọ̀ Oòduà o. Àti rọrìn ìrọ̀tà torí odò ọ̀rọ̀ nílẹ̀kẹ̀ omi òsì bàtà nílẹ̀kẹ̀ odò. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làjọ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun. Ó sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹ̀rú mọ́. A ò ṣẹ̀rú mọ́.
Ànàpá ń bẹ yẹ̀ wò.
Ìgbòho ṣá o, ṣá o. Ìgbòho ló ṣá, bíkà ló ṣá o. Tí bá ní ta ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì Ìgbòho ṣá o.
Daddies, uncles and aunties, you are all welcome to my Yes, this is a platform where we speak truth to power.
Masbella
We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on the subscribe button to subscribe to our YouTube channel, and remember
Àti lọ àti bọ̀ ẹni bá ní ká bá ṣe dé Nínú Abẹ́òkúta la mi ṣe ti Sunday. Ọlọ́run Sunday Ìgbòho èèyàn máa ń báyà. Kò dìgbà tó bá sọ mo mọ aláyùbá o.
Dẹ́sẹ̀dẹ́sẹ̀, ọ̀gá àwọn ọmọ mi kú, ọ̀gá àwọn ọmọ mi kú, ọ̀gá àwọn ọmọ.
A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn mágùtàn so.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Yorùbá nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà la sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá nation ò ní padà sẹ́yìn o.
Owó owó bàbá dàbò ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Olómi lẹ́fẹ̀ẹ́. Ìgbòho ṣá. Ẹkùn ọkọ̀ Fúlàní. Èṣù táwọn ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so. Kálágùtàn mágùtàn so. Ojú ẹkùn bá ìlú ẹkùn lé. No nation, no nation, no nation, no nation. Bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ní ìyàwó Oòduà o. Àti rọ́rìn lọ́tà torí odò ọ̀rọ̀ ní lẹ́kẹ̀ẹ́ omi òsì bàtà ní lẹ́kẹ̀ẹ́ odò. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún lájọ dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun. Ó sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. Ẹ ò ṣẹrú mọ́.
Ànàpá ń bẹ yẹ̀ wò.
Ìgbòho ṣá o, ṣá o. Ìgbòho ló ṣá, níta ló ṣá o. Tí bá níta ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì Ìgbòho ṣá o. Masbella Entertainment and TV. Bàbá lọ́gbà ṣe bá mi lẹ́nu ká máa lọ pé gbogbo gíní lẹ́dí yẹn tó kó ìmọ̀ bọ̀. Kò sí kankan, àti lọ, àti bọ̀, ẹni bá ní ká bá ṣe dé, làwọn ò ní bá yín lé. Àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Nílé bàbá lẹ́gbàá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta la mi ṣe ti Sunday. Àwọn aláwọ̀ Sunday Ìgbòho, èèyàn máa ń báyà. Kò dìgbà tó bá sọ mo mọ aláyùbá o.
Dẹ́sẹ̀dẹ́sẹ̀, ọ̀gá àwọn ọmọ mi kú, ọ̀gá àwọn ọmọ mi kú, ọ̀gá àwọn ọmọ.
A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn mágùtàn so. Ojú ẹkùn bá ìlú ẹkùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bíi Professor Banji Akíntóyè. Bàbá kẹ́pẹ́ Professor Banji Akíntóyè. Àní kẹ́pẹ́ èèyàn yèyé kú máa ní o. Yèyé kúkú màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ onígbórí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìbàrẹ̀ bàbá àgbà ní gbogbo Ẹ̀gbá èèyàn aláyùbá. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa ń bẹ̀rẹ̀. Fídíò fàìlà na you be our own page. Ó kí ẹ sáfẹ́lẹ́. Ìbàrẹ̀ àkùsẹ̀ mi ò pẹ̀lú gbogbo àwọn mẹ́ta nínú ìràwọ̀ Oòduà. A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn mágùtàn so. Ojú ẹkùn bá ìlú ẹkùn lé.
Torí pé kí ni?
Yorùbá nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà la sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wa ṣe. Yorùbá nation ò ní padà sẹ́yìn o.
Owó owó bàbá dábò. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Olómi lẹ́fẹ̀ẹ́. Ìgbòho ṣá. Ẹkùn ọkọ̀ Fúlàní. Èṣù táwọn ṣá. Wọ́n mọ̀ Ìgbòho ṣá. Ìgbòho ṣá. A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so. Kálágùtàn mágùtàn so. Ojú lẹ́kùn bá ìlú ẹkùn lé. No nation, no nation, no nation, no nation. Bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ní ìyàwó Oòduà o. Àti rán ìrọ̀tà torí odò ọ̀rọ̀ nílẹ̀kẹ̀ omi òsì bàtà nílẹ̀kẹ̀ odò. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làjọ dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun. Ó sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. Ẹ ò ṣẹrú mọ́.
Ànàpá ń bẹ yẹ̀ wò.
Ìgbòho ṣá o, ṣá o. Ìgbòho ló ṣá bí ta ló ṣá o. Tí bá ní ta ló ṣá, Ìgbòho ló ṣá o. Ó bàbá dámì Ìgbòho ṣá o.